Òǹkọ̀wé wa kọ, Adédára, tó pè ní Àṣà àti Ìṣe Yorùbá. Iṣẹ́ gidigidi náà ni òǹkọ̀wé ṣe nítorí olóríjorí 21 òun ni àwọn nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí láti ibi ìpilẹ̀ṣẹ̀ Yorùbá, èdè Yorùbá, àṣà Yorùbá, eré ìdárayá, ìgbéyàwó, ìsọmọlórúkọ, òkú sísin, gbogbo nǹkan tó jẹ́ nǹkan àbínibí wa òun ná kó jọ sí inú ìwé yìí. Àṣà, ẹ̀sìn, bá ṣe ń ṣe ọdún ìbílẹ̀ kọ̀ọ̀kan, òun ni wọ́n kó jọ sí inú ìwé yìí. Láti kan sáárá ọwọ́ sí òǹkọ̀wé wa Odùduwà fún títẹpẹlẹ mọ́ gbogbo àwọn ẹ̀ka tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Bó tilẹ̀ jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ìwé yìí, mo ṣe àkíyèsí wípé àwa Yorùbá ni wọ́n ń bá wí nígbà tí à ń sọ̀rọ̀ àṣà àti ìṣe. Àwa Yorùbá, àwa náà ni wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ tàbí ṣe. Lóòótọ́, a fẹ́ kí àwọn ẹ̀yà míì tí kò gbọ́ èdè wa kó mọ̀ nípa àṣà wa. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kí àwa tí a jẹ́ oní nǹkan, torí kò sẹ́ni tó lè mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ. Ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún àwa tá a jó ní nǹkan ká gbáradì láti tẹpẹlẹ mọ́ àwọn nǹkan tí ṣe nǹkan tilẹ̀ wa. Nígbà tí òǹkọ̀wé tó ń sọ̀rọ̀ nípa Ọbàtálá, ó rí pé gbogbo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkọ̀wé wa àtàwọn aláwọ̀ funfun àtàwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ nípa òrìṣà ilẹ̀ Yorùbá, wọ́n máa ń sábà sọ wípé Ọbàtálá, torí pé òun ni oníṣọ̀nà tí Olódùmarè fún ní àṣẹ láti máa dá ojú, láti máa dá imú, wípé nígbà tí ó mu ẹmu, ẹmu mímu yìí òun ló jẹ́ kí ó máa dá àwọn abara méjì, àwọn tó jẹ́ pé ara wọn ò dá pé, bí abuké, bí arọ. Ṣùgbọ́n nínú ìwádìí tí a ṣe nígbà tá à ń wo àwọn ẹsẹ̀ Ifá, ó wà nínú àlàyé tí mò ń sọ yìí, ó wà nínú ìwé mi The Adventures of Ọbàtálá Part 1, Part 2. A rí wípé kí kúkú ṣe pé òmẹmu àbí ọ̀mùtí ni òòṣà ńlá. Àsìkò kan wà tí gbogbo àwọn òrìṣà ń mu ẹmu. Àsìkò kan wà tí wọ́n jọ pèrò wípé ẹnìkankan kò ní mu ẹmu mọ́. Tí Alákẹ́dùn tó jẹ́ wọléwọ̀de òòṣà tó sì rò pé òòṣà ńlá ń mẹmu, òòṣà ńlá wá mú ẹ̀kọ, ó fọ ẹ̀kọ orírí, ó fọ́ sínú agbè tí wọ́n máa fi ń mu ẹmu. Ó wá lọ sọ lẹ́yìn fún àwọn òòṣà yòókù pé Ọbàtálá ò fi ẹmu lẹ̀ o, ó sì tún mẹmu o. Òun ni wọ́n wá lọ sí ọ̀dọ̀ òòṣà, gbé agbè ilé rẹ̀ jáde. Nígbà tó gbé agbè ẹmu, nígbà tí wọ́n yẹ̀ wò, wọ́n fẹnu kàn, wọ́n rí pé ẹ̀kọ orírí ni. Kí ló dé? Wọ́n ní àwọn ṣe bí o tún mẹmu ni. Nígbà tí ní àmẹ́mu mọ́, òun ò mẹmu mọ́. À, kí ló? Wọ́n ní Alákẹ́dùn ló wá sọ fún àwọn pé ó fi ẹmu mímu sílẹ̀. Òòṣà wá pe Alákẹ́dùn léèrè. Alákẹ́dùn yìí sì jẹ́ wọléwọ̀de fún òòṣà. Oní máa bá tẹ̀tẹ̀, oní máa bá bọ́ sílé, tí máa bá bọ́ sóde, gbogbo ohun tí ó bá mú, òun ló máa ń bá a mú. Kí ló dé? Ó ní òun ṣe bí ẹmu ni. Ó ló sá fún, ó funfun bí ẹmu. Ó ní òòṣà bá fi ìwo àbá àti ìwo àṣẹ rẹ̀ ló fi ṣépè fún Alákẹ́dùn pé kó di ẹranko.
Kó má gbénú ilé mọ́. Tálákẹ́dùn bá débì, a ní ó sáfún, tó bá dọ̀hùn, á ló sáfún. Òun ni a rí i pé nínú ìtẹ̀síwájú lóòótọ́, gbogbo ìtàn tí ọ̀pọ̀ àwọn èèyàn máa ń pa náà nù pé Ọbàtálá ó mẹ́mu, ó wá dá àwọn nǹkan tó jẹ́ kí àwọn èèyàn máa ní àkàndá ọmọ. Fún àpẹẹrẹ, kì í ṣẹjọ́ òòṣà. Fún àpẹẹrẹ, tá a bá wo ẹ̀yẹn, wo àfín, obìnrin tó sì wà nínú èélà rẹ̀ tó bá rí ọkùnrin, ọmọ tí ó bá bí àfín ni. Mo ṣe àlàyé nínú ìwé mi tá a pè ní Adventure Ọbàtálá yìí lórí bí àwọn èèyàn ṣe rò wípé iṣẹ́ Ọbàtálá àbí ẹ̀bi rẹ̀ òun ni àwọn aláàbọ̀ ara, kì í ṣe ẹ̀bi rẹ̀. Nínú ìtẹ̀síwájú, iṣẹ́ ọpọlọ, iṣẹ́ ìmọ̀ òun ni iṣẹ́ ìwé kíkọ, iṣẹ́ ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kọ̀wé ṣáájú, wọ́n mú àlàyé lórí àṣà àti ìṣe Yorùbá láti máa fi wọ́n wé ti ìlú òkèèrè míì. Ọ̀gbẹ́ni Odùduwà ṣe iṣẹ́ takuntakun láti rí i pé òun kó àkójọpọ̀ gbogbo àwọn ìṣe tá à ń ṣe nílẹ̀ wa, tó ti jẹ́ pé à ń sọmọ lórúkọ àbí òkú tá a bá ń sin, tó jẹ́ ìgbẹ̀yìn fún àwa èèyàn pé ikú kì í ṣe òpin àwa ẹ̀dá. Tá a bá kú, á padà jí dìde. Yorùbá ní ìgbàgbọ́ nínú, kì í ṣègbà tí àwọn ẹlẹ́sìn òkèèrè dé àwùjọ wa ni a tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àjídìde wà. Ẹ̀yin ẹ wo tí a bá ń ṣe òkú ìbílẹ̀ nílẹ̀ Yorùbá, ọjọ́ kẹta tí wọ́n bá sin òkú ni wọ́n máa ń ṣe ìbọ́lẹ̀. Ọjọ́ yìí ni wọ́n gbà yìí pé tí òkú tó kú yóò jí dìde. Ọjọ́ kẹta tí wọ́n bá ṣe ìrẹ́lẹ̀ tí wọ́n ṣe yìí, wọ́n á fa eégún ní ọjọ́ keje tàbí ọjọ́ kẹsàn-án. Eégún yìí, aṣọ tí olóògbé ń lò ni ó lò, bó ṣe ń rìn ni ó máa rìn, bí ṣe ń jó ni ó máa jó. Àwọn ọ̀jẹ̀ ni wọ́n máa ń sawo eléyìí tó fi jẹ́ pé wọ́n á gbà yìí pé ẹni tó kú, bó jẹ́ ìyá ni àbí bàbá ni, pé ó ti jí dìde lóòótọ́, láti fi hàn wípé a nígbàgbọ́ nínú àjídìde. Mo kan sáárá púpọ̀ sí ọ̀gbẹ́ni wa Odùduwà fún iṣẹ́ takuntakun lórí àṣà àti ìṣe Yorùbá. Ká túbọ̀ máa lọ síwájú nípa títẹpẹlẹ mọ́ gbogbo nǹkan wọ̀nyí. Nǹkan kan tó tún wá ń ṣẹlẹ̀ ní àwùjọ wa nísìnyí ni pé yàtọ̀ sáwọn ọmọ iléèwé, àwọn èèyàn wa ò máa kàwé mọ́. Àwọn èèyàn ò máa kàwé. Tí bá ṣe iléèwé tán bá pọ́n dandan fún pé ẹ lọ ràwé báyìí, ó yẹ kí a máa ka ìwé, ká máa fi ìmọ̀ kún ìmọ̀. Ẹ rí i pé tẹ bá ń lọ nílùú èbó, tẹ bá wà nínú bàálù, ẹ lè rí èbó kan kó mọ̀ mú nófẹ̀ kan lọ. Tẹ bá wà ní àwùjọ kan, bí ọ̀tẹ̀ ni, wọ́n sáré pé wọ́n múwèé kan. Ṣùgbọ́n nígbà tí e-book ti dé nísìn, eléyìí ó tún dín àwọn èèyàn tó ń múwèé lọ káàkiri, ó tún dín wọn kù. Síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ kí a máa kà. Mo kí ọ̀gbẹ́ni wa òǹkọ̀wé, ẹ kú iṣẹ́ o. Olódùmarè ó máa tẹ̀ yín síwájú. Irú èyí láti máa rí, ojú wa ò ní rí báyìí báyìí. Gbogbo ẹ̀yin èèyàn wa náà tí ẹ tún ń gbọ́ wa lọ́tùn lósì. Mo láti ṣe àwòrán yìí nítorí pé ọjọ́ tí wọ́n fi àkòrí ìbánisọ̀rọ̀, ìpéjọsọ̀rọ̀ yìí sí, ó jẹ́ ọjọ́ tí èmi ò ní sí nílé. Àsìkò tí wọ́n mú, ó rá dàbí ẹni pé mo láti wà nínú òfurufú. Wá ní kó má dàbí ẹni pé àìsí ńbẹ̀ láì dá sí, kémi náà fi ohun tèmi ránṣẹ́ ní èyí. Ẹ ṣé, ẹ kú etí gbọ́ wa o. Etí wa ò ní di, ojú wa ò ní fọ́ o. Orúkọ tèmi ni Àgbàoyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn Àràbà Olú Ìṣẹ̀ṣe Awo ìlú Òṣogbo. Ẹ ṣé púpọ̀.